Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́jọ́ ajé, gbogbo àlámọ́ arájé jẹun láṣẹ Èdùmàrè. Adẹ́kù palẹ̀mọ́ ọdún ọdún tó wò wá lọ́ọ̀kan báyìí lágbára Ọlọ́run, ayọ̀ àti àlàáfíà òun la máa fi ṣe gẹ́gẹ́ bí ìṣe wa lórí Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí Ká Sálàyé. Ọlọ́mọ kí n gọ̀gọ̀gọ̀ kó gbàgbé orúkọ ẹ̀. Èmi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi àwàlẹ́ àgọ́dọ̀ bá, ṣùgbọ́n kó kékeré wà kó ra wà ń bẹ̀ díẹ̀, kọ́lọ́fín bẹ̀ díẹ̀ ni pé ayọ̀ ló bá dé. Awo kí la fi ṣe lónìí? Awo tó bẹ̀rẹ̀ tẹ bá rojú wa ògùn rege ẹ̀ ń worí mi tí mo dé, ọdún ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Èkejì mi tájọ kọ́ wọ́rìn kọ́kọ́ bá ń darúkọ náà fara lé ká ṣe kéde ká wá bẹ̀rẹ̀ ètò ní pẹ̀lẹ́.
Adétóun Adébọ̀gún lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni o, mo sọ pé akọ̀wọ́rìn pẹ̀lú àlejò wa pàtàkì, orúkọ wọn ni tí n bá ti gbàgbé mi tí ẹ lè gbàgbé tó lórúkọ tó rẹwà tó dùn ní àwọn ni Adéọlá Àgbèní. Àbí ṣé mo gba Àgbèní yẹn dáadáa?
Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n.
Ẹ bá sọ̀rọ̀ sókè fẹ́ rojú yín o. Oúnjẹ ó yà lẹ́nu pé apá lè ṣe wá ṣe báyìí tó jẹ́ pé akọ̀wọ́rìn ní àwọn obìnrin jagaba àárín wa, wọ́n wà lẹ́ àgọ́dọ̀, wọ́n ń pò pọ̀ fún wa lọ́wọ́lọ́wọ́ kó lè dùn, kó lè ní gbọ́ngbọ́n nínú ni. Ẹ ká tó bọ́ sí ní ta fẹ́ gbé yẹ̀wò lónìí gangan, ó ṣeé ṣe ká kẹ́kẹ́ wo nǹkan tí adé sórí kẹwàá fi bó bá ṣe rẹwà sí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí kí náà ṣe ń pe ọ̀gbẹ́ni náà tí ọ̀sẹ̀ tó kọjá kọ́ la sọ nípa tàwọn TY Danjuma yìí, National àwọn Eastern Network Security Network, Eastern Security Network tí wọ́n bẹ̀rẹ̀ ìyẹn ní ọ̀sẹ̀ tí a sọ lórí ètò ní ọ̀sẹ̀ tó kọjá.
Lórí ètò Eastern Network, Security Network.
Ìpè ti jáde báyìí fún ọ̀gágun Buratai láti ọ̀dọ̀ àwọn tán ti ní òye rí nípa ẹ̀ wípé àwọn tí nǹkan tó ń bọ̀ lókè yìí o, ká ètò ṣe kẹ́ni ká di àwọn sí.
Àwọn tí.
Kí ni ojúbòye? Ẹ jẹ́ kí n kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Adétóhùn ní ṣókí torí láì pé ẹ̀ta fẹ́ gbéyẹ̀wò fẹ́ gùn díẹ̀ o. Kí ni ìwòye ìkìlọ̀ yìí?
Gẹ́gẹ́ bí nǹkan ta rí nínú ohun tá kà, wọ́n ń sọ fún wa wípé ọ̀gágun wa ti tẹ́lẹ̀, Danjuma, T.Y. Danjuma, wọ́n ń sọ wípé ìgbésẹ̀ tí àwọn Northern Eastern Security fẹ́ gbé yìí ó máa lágbára torí pé tí wọ́n bá ti fi kíní yìí, tí wọ́n bá ti tara bọnú ẹ̀ àti dá wọn padà, kò ń ṣe nǹkan tí ó máa rọrùn rárá, pé tó bá dẹ̀ ti wọnú máa ń mú ní òkúnkúndùn ni pé nítorí ẹ̀ o kí àwọn security chiefs wa pé kọ́ má gbà, kọ́ má fàyè gbà lọ títí bẹ́ẹ̀ yẹn, pé torí nǹkan míì lè ti ẹ̀yìn bẹ̀rẹ̀.
Tó rọrùn. Ẹ̀yìn bẹ̀rẹ̀ omi lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Tẹ́ bá dẹ̀ wò náà tí Àmọ̀tẹ́kùn náà tí wọ́n ń sọ pé àwọn náà ti ń gbáradì torí ètò ààbò yìí. Lóòótọ́ ìyẹn ẹ mọ̀ pé lẹ́yìn àwọn ti South West ni àwọn bá dúró, ṣùgbọ́n wọ́n sọ wípé àwọn wà nípa àtìlẹ́yìn fún ìjọba ni, kì í ṣe pé bóyá àwọn fẹ́ da nǹkan tó ti wà nílẹ̀ rú.
Bẹ́ẹ̀ ni.
Tá bá dẹ̀ mú mọ́ community policing tá ti ń tẹnu mọ́ pé ó máa wúlò torí pé àwọn tó bá wà nínú ẹ̀ wọ́n mọ àwọn tó wà ní agbègbè wọn. Tí àjòjì bá wọbẹ̀ wọ́n lè sọ pé ẹni yìí kò ń ṣe ibi ló kì í ṣara wa.
Kì í ṣara wa, bẹ́ẹ̀ ni gbogbo ìgbà la máa ń sọ yẹn.
So nǹkan tó ń ṣẹlẹ̀ gan nìyẹn.
Máa Adéọlá, ẹ ṣáà wò kí ni ojú ìwòye tí lórí tí kì í ṣe nǹkan tó bójú mu ni kí T.Y. Danjuma kó máa ṣèkìlọ̀ fún ọ̀gágun pé kó má fààyè gbà wọ́n?
Bí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, nǹkan tẹ́mi rí sí bí àwọn náà ṣe sọ, kò bójú mu pé kó máa fún wọn ní ìkìlọ̀ pé kó fààyè gbà wọ́n.
Kó fààyè gbà wọ́n.
Ṣó ti yé? Nítorí pé gbogbo bí kinní yìí ṣe ń lọ náà kò yéèyàn. Bọ́n ṣe ń ṣe, oníkálukú ń ṣe ètò.
Ẹ̀ka kọ̀ọ̀kan ń ṣètò ààbò ẹ̀ bó ṣe fẹ́.
Exactly.
Ọ̀rọ̀ adé, ọ̀rọ̀ ìlú ni tí nǹkan tí à ń gbé yẹ̀wò.
Bẹ́ẹ̀ni,
Nígbà tí Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ tiẹ̀, a gbọ́ pé àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n fọwọ́ sí i, wọ́n dẹ̀ ti ń ṣètò, wọ́n ti bẹ̀rẹ̀.
bẹ́ẹ̀ni, sí
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìkìlọ̀ tí Danjuma ń sọ, ó ní ti Eastern Security Network yìí wípé torí ó jẹ́ Kánú ló wà ń díẹ̀, wípé iná wọn tó bá ràn kálé báyìí ó lè má ṣe dá dúró, nítorí pé n tó ti wà ńlẹ̀ nípa àwọn àjọ yìí, ìdí nìyẹn tó fi sọ.
ló wà ní. Bẹ́ẹ̀ni, àwọn sọ bẹ́ẹ̀.
Pàápàá jùlọ ní tó bá ti pè ní voluntary security service, Pé wọ́n máa gbé lórí ìgbà tí nǹkan míì ìyẹn ni ó rẹ̀ òkúnkúndùn tí Danjuma sọ̀rọ̀ lé lórí lélẹ̀. Àwa mọbi tó máa já sí. Wọ́n ní ọ̀rọ̀ tiwa lórí ètò Ká Sálàyé ẹ gẹ́gẹ́ bí nǹkan tí Adétóhùn ti ṣàlàyé tẹ́lẹ̀ pé Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ tiẹ̀, bó ti yẹ pé ní àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ lọ́wọ́, wọ́n ti gbé sínú òfin.
Àti ibi tó yọrí.
Bákan náà ni Miyetti Allah àbí àwọn tí nọ́ọ̀tù náà wọ́n tẹ̀ tí ṣètò tiwọn tó yẹ pé tó jẹ́ kára wọn ti wí tán kó wọ́n rí wọn mú, wọ́n rí wọn gbà padà.
Àwọn náà ti ṣètò tiwọn. Tọrọ tọrí wọn.
A dúpẹ́ fọ́lọ́run.
Táwọn tí elé àti ìmọ̀ kókó bóyá torí ẹni tó ṣagbátẹrù ẹ̀ ni wàhálà ṣe náà ṣe tún kọminú lórí ìdásílẹ̀ ilé ọ̀kẹ́.
Nǹkan
Ẹ jẹ́ ká máa wò bọ̀ ná. Ẹ ó ti sọ títí ẹ̀ ná, àmọ́ bíi tí ó máa já sí.
máa yọrí sí.
Ìkejì tó fẹ́ ká gbéyẹ̀wò ní ọ̀rọ̀ ti àwọn network providers tí wọ́n sọ pé 2 weeks yẹn tíjọba fún wọn. Pápẹ́tẹ́ ọgbà ìgbé lọ́sẹ̀ tó kọjá, a ní wọ́n so pọ̀ mọ́ national ID card. Bóyá jọ lẹ́yìn tá a sọ bóyá tó ń ti rí káàdì tí ẹ̀gbà ẹ̀mí ò mọ̀ o.
Mi ò tí ì rí gbà o.
Adéọlá, ẹ ti rí káàdì national ID card tí ń gbà?
Èmi ti gbà kan tẹ́lẹ̀ bọ̀, pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí, a lò bí oṣù mélòó láti gba káàdì yìí.
Ẹ̀yin ti rí káàdì tí ń gbà?
Ṣé temporary nìyẹn àbí permanent?
Wá lọ́sẹ̀ méjì tí temporary ni o, temporary ni,
Temporary ó fẹ́ yà mí
Ẹ̀yin tètè rí kí
temporary ni, temporary
àpọ̀ bẹ́ẹ̀.
àwọn tá àti rí gbà yìí wà.
la ṣì gbà tí sọ wá ní ká tí wàá lo ọ̀sẹ̀ 12, ibo ló ti ń ṣe irú ẹ̀?
Ọ̀dà náà. Àbúrò ohun aráàlú náà ń gbọ́ ìjọba etí yóò ní di o. Kò sí àwọn náà ti darapọ̀ mọ́ àwọn àjọ tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé ọ̀sẹ̀ 2 tẹ́ fún wa kò ṣeé ṣe.
Ó kéré.
Ìtorí nígbà tá a sọ lọ́sẹ̀ tó kọjá náà sọ tójú àwọn èèyàn rí bẹ́ẹ̀ bá lọ local government, wọ́n ní òsì náà bí iná bá tún wà, wọ́n lẹ́ àwọn adóbi aago 12 kan tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀,
Gbogbo ìdojúkọ táwọn èèyàn ń rí nípa àti forúkọsílẹ̀ fún national kìíní kì í ṣe nǹkan tó rọrùn rárá. Gẹ́gẹ́ bí House of Assembly náà ti kì í sọ, wọ́n lá ọ̀sẹ̀ 2 náà kéré. Àwọn àjọ tó ń ṣiṣẹ́ lé ìpín náà sọ pé ó kéré. Lọ́rọ̀ kan wọ́n níbi tí ẹni méjì àbí mẹ́ta gẹ́gẹ́ bí Bẹ́ẹ̀lì ṣe sọ.
bẹ́ẹ̀ni,
Ọ̀rọ̀ ti dùn.
Àwọn mẹ́ta la wà lórí ètò.
bẹ́ẹ̀ni,
Ọ̀rọ̀ ti dùnlẹ̀.
Ó ti ń dún ilẹ̀ báyìí.
Wọ́n yà gbọ́ ni.
Kọ́nà gbọ́dọ̀ má gbọ́ ni báyìí má
bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́dọ̀ gbọ́.
Ọ̀yà wá nǹkan ṣe sí i, wọ́n bá
tẹ̀sẹ̀ má gbọ́. Báyìí àgbọ̀.
Wọ́n dẹ̀ má jẹ́ kí COVID-19 tún pọ̀ sí.
wa fi kún ọjọ́ yẹn ó sì bẹ́ẹ̀.
Kọ́ má tún jó pọ̀ sí o, kán jọ torí ọlọ́pàá. Adé tó orí ẹ̀ sọ COVID-19 torí àtiwọlé ìfowópamọ́ sí wàhálà ni à ń pè ní ẹ̀yìn tí fóònù
À ń tò ní.
Tẹ́ bá débẹ̀ báyìí, ẹ máa tó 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 kan tó lè dá yín lóhùn.
ẹ tó bá ti ń bọ̀
Nígbà tó bá yẹ lòmí àbínú lọ, kò ní rí nǹkan tó fẹ́ lọ ṣe ṣe.
ábínú lọ. Tó bá tí wọ́n wo kinní kan ẹ̀yọ tó fóònù ẹ bá ní pírọ́blẹ́mù bóyá wọ́n ń jáwọ́ ẹ̀ níjàkújà. Adé tó máa gbọ́dọ̀ sọ nǹkan lọ́wọ́ kì í jẹ́wọ́ tiẹ̀. A máa sọ nǹkan lọ́wọ́ owó tó ń já yóò Kẹ́mi lára o. A máa ń jáwọ́ wọ́n jàkújà tàbí tó bá bá fóònù ẹ bá bá aláìn ẹ àti wọlé lọ bá wọn ó di wàhálà báyìí.
Bẹ́ẹ̀,
Ó di wàhálà.
bẹ́ẹ̀ni,
So ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ọ̀rọ̀ wọn kọ́ ní dáhùn sọ yẹn ló ń bọ̀ yìí kì í ṣe nǹkan tó rọrùn o.
bẹ́ẹ̀ni,
Ṣé ẹ rí ọdún bọ̀ gẹ́gẹ́ bí mo sọ mọ́ láǹ súnmọ́ ọdún ọdún súnmọ́ wa ní ta fẹ́ gbé yẹ̀pẹ̀ lálejò wa pàtàkì lórí ètò lónìí. Wọ́n ní irun báyìí ó ní ẹwà obìnrin, ó ládé obìnrin.
bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ọ̀run la fẹ́ gbé yẹ̀wò báyìí báyìí. A ní pé ọ̀nà láti ṣe ìtọ́jú irun orí wa. Ṣé ẹ rí ẹ̀yìn arábìnrin Adéọlá tó wà lórí ètò pẹ̀lú wa, wọ́n ń ṣètò nípa irun. Mi wàá mọ̀ bóyá ṣé ẹni máa ń ṣìjẹ́ ní farun jáde ni. Ṣọ́ọ̀ mi dàbí ẹ̀rín ni.
Àbí machine èròjà náà la fi ń bẹ́ẹ̀.
Èròjà náà fi ń fà á. Ṣé ẹni yẹn máa sọ pé a máa ń ṣe irun kíní kan lẹ́nu máa ń ṣe ìmọ̀ kọ́ ọ́ jù sí i. Bẹ́ẹ̀ ni ó ta fẹ́ gbéyàwó ó ní ṣe pẹ̀lú ìtọ́jú orí wa. Mo fẹ́ béèrè béèrè báyìí, ṣùgbọ́n jẹ́ kí n kọ́kọ́ sọ eléyìí nípa Christmas good tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n wà lára àwọn tí wọ́n ṣe agbátẹrù pẹ̀lú iléeṣẹ́ Kaftan TV. Ìdí nìyí tá a fi gbé wọn wá torí ẹlòmíín béèrè pé kíní tán fáwọn òye àwọn ẹ̀hẹ́ wọ́n ṣàlàyé bóyá parun ni o bóyá kíní kan ṣàlàyé ẹ̀ díẹ̀ fún wa. Ẹ̀hẹ́ wọ́n wà lára tó ṣe agbátẹrù ní ti ìbéèrè ọ̀sẹ̀ tíjọ́ Friday tó kọjá tá a béèrè. Arábìnrin mo dákọ̀ arábìnrin sí bóyá ọkùnrin ni mi mọ̀, ẹ má bínú tó wá pọ́kùnrin ní tí mo pè é lóbìnrin, Tèmítọ́pẹ́ Mokhtar, torí ẹ̀kọ́ Mrs àbí Mr sẹ́yìn ẹ̀, Tèmítọ́pẹ́ Mokhtar láti Alágbàdo. Ìdáhùn sí ìbéèrè yẹn ní ọdún 1999 ó ní ìjọba alápadà sí ìjọba alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ pé a ṣì wà lẹ́nu ẹ̀ báyìí báyìí báyìí. Ọlọ́run á bá wa tó Láṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ ti ìbéèrè tọ̀sẹ̀ yìí títò ní a máa pè káyí ètò tó parí, ẹ máa bá wa lọ. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ arábìnrin Adéọlá lórí 09132176826 tàbí 08115830288. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́tẹ bá bá a pè, ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ sílẹ̀, kẹ́ ẹ béèrè béèrè yín ní ṣókí. Ẹ má jẹ́ kí ọmọ kéékèèké kó máa tẹ fóònù, kó máa gbé fóònù ká máa dáhùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àgbà tó bá wà nítòsí, ẹ bá wa mójútó. Ẹ ìyá wa, nípa ọ̀rọ̀ ohun orí, a ní irun ní ẹwà obìnrin.
Bẹ́ẹ̀.
Tẹ́ bá wọn ẹlòmíì fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ni, irú orí mi sì fẹ́lẹ́fẹ́lẹ́, kó má jẹ́ fìlà lódòdó tí mo dé ní ẹ̀ báwo bó ṣe rí. Ọ̀nà wo la lè gbà láti ṣe ìtọ́jú irun orí tó máa dọ̀pọ̀lọpọ̀ jù ní irun fẹ́lẹ́fẹ́lẹ́ tí ó dàgbà? Òun ló lọ́pọ̀lọpọ̀ fẹ́ wádìí àti ohun tó ń já níwájú. Ọ̀nà wo la lè gbà láti tọ́jú ẹ̀?
Ẹ ṣé. Ní tòótọ́, irun fẹ́lẹ́fẹ́lẹ́ nígbà míì ó máa ń ní ṣe pẹ̀lú irun orí oníkálukú. Oríṣi irun mẹ́ta la ní. A ní fẹ́lẹ́fẹ́lẹ́, a ní èyí tí ò fẹ́lẹ́ jù, tí ò ki jù, a dẹ̀ ní irun kíki. Mẹ́ta tá a ní nìyẹn. So ó ní ṣe pẹ̀lú ìsàlẹ̀ orí wa. Ó ní ihò kan bẹ́ẹ̀ tó jẹ́ pé tí ihò yẹn bá kéré, irun tó máa já, ó máa tiraka láti yọ jáde ni.
Láti yọ jáde.
But tó bá jẹ́ pé ihò yẹn fẹ̀, ẹ rí i pé irun tó máa yọ jáde ó máa tó méjì mẹ́ta. Òun làwọn kan máa fi ní irun tó ki, làwọn kan máa ṣe ní irun tó fẹ́lẹ́. Tẹ́ bá wo irun orí mi nísìnyí, ó fẹ́lẹ́. Ìdí ẹ̀ ni pé ṣùgbọ́n ó gùn.
Ṣùgbọ́n gùn.
Ìyẹn ní ṣe pẹ̀lú ìtọ́jú. Ṣé rí púpọ̀ nínú àwọn obìnrin, a kì í tọ́jú irun orí wa.
Ẹ bá a sọ fún wọn.
Ìdí ẹ̀ ni pé a máa ń nígbàgbọ́ pé ṣèbí a máa lo wíìgì, ìyẹn irun tá a máa fi ń bo irun.
Hmm.
Ó ti yé wọn, ó ti yé wọn.
So a kì í ní ìtọ́jú irun orí ara wa fún ara wa. Nídìí èyí, òun ló fi máa ń fà á, kó fi máa di pé irun ẹlòmíì kò ní ṣe é rí. Tẹ́ bá rí ẹlòmíì tó bá fi wíìgì yìí sórí báyìí, kò gbọdọ̀ jábọ́.
Hmm.
Ó láti tún fi nǹkan míì tún mú mọ́lẹ̀ ní kó má bàa lè jábọ́, torí tó bá jábọ́, nǹkan tó wà nínú rẹ̀ lábẹ́ wíìgì yẹn, kò ṣe é rí.
Kò ṣe é rí.
Nídìí èyí, ìtọ́jú òun gangan ni. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé irun orí ni ẹwà obìnrin, báwo obìnrin a kì í tọ́jú irun wa.
Hmm.
Tẹ́ bá bá ẹlòmíì sọ̀rọ̀ pé báwo ni irun ẹ̀ ṣe rí, ẹlòmíì kò tẹ̀ ń fọ irun. Lẹ́yìn ìgbà tó bá ti fi kíní ọṣẹ ta fi ń relaxer ta fi ń sírun, tó bá ti fi sírun, ó tún di ìgbà míì bóyá oṣù 6 tó
Relaxer.
Hmm.
bá tún fẹ́ fi ọṣẹ yẹn sí kó tó di pé omi tún máa kan orí ẹ̀, ẹ̀rí irun yẹn á ti sopọ̀, á ti rí yánmayànma. But ẹ wá wò pé ẹ kí làwọn fẹ́ fi irun ṣe, táwọn bá ti gbé wíìgì lé, àwọn ti lọ nìyẹn. Tẹ́ bá dẹ̀ rí ẹlòmíì tó bá wọ wíìgì yìí, kódà ẹ lóbìnrin tán, but nǹkan tó wà nísàlẹ̀
Hmm.
Kì í ṣe nǹkan tó bójúmu.
kò ṣe é rí. Eléyìí ní ṣe pẹ̀lú ìtọ́jú irun orí ara wa.
Ṣé ẹni tí ìrun bá fẹ́lẹ́, báwo ni kò ṣe máa ṣètọ́jú ẹ̀?
Bẹ́ẹ̀.
Ṣé ó yẹ kó yìí máa di irun àbí kó máa so nǹkan mọ́ àbí kó máa lẹ nǹkan mọ́?
Ẹ ṣé. Ẹni tí irun ẹ̀ bá fẹ́lẹ́, tí irun bá fẹ́lẹ́ náà, ó sì ní ìdí ìtọ́jú. Tẹ́ bá ń tọ́jú ẹ̀, ó ṣe é ṣe kó sì máa ní kó máa gbé pẹ́ẹ́lí díẹ̀díẹ̀.
Kí ìsàlẹ̀ kó lókun.
Bẹ́ẹ̀ ni, kó máa kí, kó lókun, ẹ ṣé. Kó máa kí, tó bá ti ń tọ́jú ẹ̀ bí kó máa fọ̀, a máa ń pe kíní kan ní steaming. Tó bá ń steam ẹ̀ dáadáa, irun yẹn á máa gbé pẹ́ẹ́lí. Gẹ́gẹ́ bí irun mi fẹ́lẹ́ ju báyìí lọ, but nípa pé ṣíṣe ìtọ́jú fífọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀, ká máa steam ẹ̀, ká má dẹ̀ máa fi relaxer sí irun jù, òun ló fi jẹ́ kó máa gbé pẹ́ẹ́lí.
Hmm.
So ẹni tí irun ẹ̀ bá fẹ́lẹ́, nítòótọ́ kò sí ohun tó lè ṣe sí pé kó kí, torí ó ní ṣe pẹ̀lú ìsàlẹ̀ orí ẹ̀.
Hmm.
Ìyẹn à ń pè ní follicle. Ó ní ṣe pẹ̀lú follicle ẹ̀, but tó bá ti ń bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀, tó ń tọ́jú ẹ̀ bí kó relax, kó steam ẹ, ẹlòmíì kò kí ń fẹ́ trim irun rárá, pé ká máa gé ọwọ́ ẹnu irun, wọn fẹ́ gé wá ní à, irun mi máa kéré.
Kán gé ẹnu rẹ̀.
Hmm.
Trimming yìí náà dẹ̀kẹ̀rẹ̀ ó níṣẹ́ tó ń ṣe lára irun. Tá bá trim irun wa, ó máa jẹ́ kí irun yẹn tún ní kó ní kìmí, kó kí, á ṣe rí. Ṣé ó ti yé? Bẹ́ẹ̀ ẹlòmíì ò fẹ́ ṣe. Tẹ́ bá rí irun ẹlòmíì kò tọ́jú torí pé kí ni a máa ń pè ní split ends.
Okay.
Kíní yẹn ó ti pọ̀ nínú irun yẹn tó jẹ́ pé in fact irun tó dá lára irun ẹ̀ kò ju kínkínní báyìí lọ. Ìyókù tó rò pé irun òun gùn, á máa irun mi gùn, irun mi gùn, gbogbo ẹ̀ ti bàjẹ́.
Hmm.
Ó ti bàjẹ́.
Hmm.
Torí náà tó bá ń fọ̀ dáadáa, tó dẹ̀ steam ẹ̀, ó di dandan kí irun yẹn kó jọjú.
Kí ni irú nǹkan àbí èmi nìkan mo béèrè béèrè ni?
Mo fẹ́ béèrè ìṣáájú ni ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ti sọ ilé ìbáyìí fún nípa irun tó fẹ́lẹ́.
Ẹ máa.
Bẹ́ẹ̀.
Àwọn kan ní irun wọn àti yà bí àwọn tó ki, ó máa ń le láti yà. Kí ni àwọn nǹkan èròjà wo lẹ rò pé wọ́n lè fi sí i
Wọ́n lè.
Ẹ ṣé gan.
tó máa ṣe yà?
Ṣé rí kíní kan ní pé ẹni tó lórí kò ní fìlà.
Hmm.
Ibi táyì kan ti ń sunkún pé àìrí ká
Àìlóyún ẹ kò lè yàrá tèbè.
ṣe rí tí mo bá kí i, kò sí nǹkan tó ń sọ tó ń bí tó ń jẹ́ pé ẹ̀mí ò lè rí yà tí mo bá kí i. Gbogbo kíní yìí ní í ṣe pẹ̀lú ìtọ́jú irun ara wa. Tá a bá ń fọ déédéé, tá à ń steam ẹ̀, ó di dandan kí wọ́n máa wà kó máa easy láti bẹ́ẹ̀ ni láti manage, láti yà.
Kó máa rọ̀, kó ṣe yọ̀.
Pẹ̀lú ẹlòmíì, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n ń take care wọn, wọ́n ń fẹ́ ṣe anything sí, ó máa wá kí ẹ̀ wá ní then yíya irun tún ní ìpele.
Hmm.
Bẹ́ẹ̀ ni, ó tún ní ìpele.
Ẹ ṣàlàyé, àìní ò mọ̀.
Ṣẹlẹ̀ lòmíì ẹlẹ́fẹ́ yarun tó kí ẹ mú comb kékeré ẹ fi yà, ó di dandan ẹ lè rí ya, because comb yẹn gan kò ní wọ
Mhm. Hmm. Kò ní wọ ìsàlẹ̀.
Inú orí.
ìsàlẹ̀ irun yẹn dípò pé fẹ́ yà. And again, tá a bá fẹ́ ya irun, ó níbi tá a ti máa ń bẹ̀rẹ̀. Àkọ́kọ́ máa bẹ̀rẹ̀ láti etí irun, because ní gbogbo ìgbà irun etí yìí ó máa ń sopọ̀.
Hmm.
Wọ́n máa ń ta kókó.
Ẹ ṣe, ó máa ń ta kókó, so a máa ní ìdá tí kọ́kọ́ yọ kókó yẹn kúrò.
Okay. Yeah.
Ẹ kọ́kọ́ yà láti etí, ẹ bọ́ sáàrin, ẹ ṣẹ̀ wá bọ́ sí ẹ ń pẹ́.
Mhm.
Tẹ́ bá ṣe bẹ́ẹ̀ yẹn, irun yẹn ó máa rọ̀ yín lọ́rùn láti yà, kò ní máa jájàkújà, kò dẹ̀ ní máa dùn yín pé
Kò ní máa já ńjàkújà.
Láti yà.
láti yà. Ẹ̀rẹ́ lòmíì á ní ọmọ òun tóun bá ń ya àwọn irun ẹ̀ tí kì jù, ó máa ń sunkún, máa ń ṣe kíní kan, torí pé wọn ò farabalẹ̀ láti yà á ni. Ṣó ti yé? Wọ́n á máa mú ẹ tí kò ó di dandan kó dùn yàn, kó dẹ̀ máa já, because gbogbo ibi tí ó ní ìdá tí kẹ́ free ẹ̀, ẹ free ẹ̀, ẹ kò bẹ̀rẹ̀ sí ní yà lọ bẹ́ẹ̀, ó di dandan kí
Èèyàn fún un.
Mo fẹ́ béèrè béèrè ní two in one.
irun yẹn kó já.
Béèrè mi, ẹ mọ bí ẹ mọ tó fẹ́ two in one. Ìkíní, mo ti kẹ́kọ̀ọ́ kan sí máa ya irun mi kíkọ́ bẹ́ẹ̀ látẹ̀ ṣe gbọ́n ní káyà láàrin ká tó tọ́ pé wọn kí gbogbo nǹkan tí ó mọ̀, èèyàn ń gbogbo nǹkan tí ó mọ̀.
Ẹ kọ́ bẹ̀rẹ̀ láti ẹ̀rùn bẹ́ẹ̀ ni, ẹ bẹ̀rẹ̀ láti àárín bẹ́ẹ̀ ni. Ẹ bá yà bẹ́ẹ̀, ẹ rí i pé easily ó máa kò dẹ̀ ní já.
Ìyẹn kan. Ìkejì, irun tó máa ń já níwájú, irun tó ti já tó ń já lẹ́yìn, ṣé àwọn kan lọ́jọ́ orí ló ń fà á? Àwọn kan ní tóbìnrin bá ti bímọ irun orí ẹ̀ máa ń já. Ẹni tó bá ti wá ṣẹlẹ̀ sílẹ̀, ẹ kí ni ọ̀nà tó lè jẹ́ kí irun yẹn tó wù padà?
Ẹ ṣé, olótù. Kinní kan ní pé tí irun bá ń já lóòótọ́, nígbà míì ó máa ń ní ṣe pẹ̀lú ọjọ́ orí, nígbà míì dẹ̀kẹ̀rẹ́ ó ní ṣe pẹ̀lú pé àìṣètọ́jú irun orí ara wa déédéé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, púpọ̀ nínú àwọn obìnrin a kì í tọ́jú irun orí ara wa. Reason pé tá bá ti fi nǹkan bò, à ń lọ nìyẹn.
Kò ní ṣe pẹ̀lú pé tóbìnrin bá ti bímọ irun máa ń já.
Tóbìnrin bá bímọ, ó di dandan kí ọmọ yẹn náà kó gbà inú ẹ̀.
Kì í ṣe tradition sọ́wọ́ scientific.
Bẹ́ẹ̀ no, ó wà, ó ní bẹ́ẹ̀ ni, yes, ó ní ṣe pẹ̀lú a máa ń pè ní postpartum alopecia.
Hmm.
Postpartum èyí mi ò ní yọ lórí program.
Postpartum alopecia. Tí obìnrin bá bímọ tán, irun máa já, but tó bá yá,
Hmm. Ó máa jẹ́.
Á wù padà.
Ó máa tún wù.
á tún wù padà. Bẹ́ẹ̀ ni, tó bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀.
Kì í ṣe pé wọn wájú nìkan ló máa já.
Kì í ṣe iwájú ní gbogbo ìgbà, kì í ṣe nípa ti post tóbìnrin bá bímọ.
Okay.
Irun iwájú nígbà míì ó máa ń ní ṣe pẹ̀lú àwọn kíní tá a máa ń fi kún un.
Okay.
Attachment, ẹ pé kó yé wọn.
Attachment, Ghana weaving. Ẹ̀rọ lòmíì tó bá ṣe Ghana weaving, bẹ́ẹ̀ ni a ṣe braid, tó bá ṣe yẹn, wọ́n á tún tó bá tu wọn ní sùúrù pé kí irun yẹn kó tiẹ̀ sinmi, kó lálàáfíà, wọ́n á tún gbé mi lé.
Okay. Gbogbo ẹsẹ̀ wọn á wá já tán. Hmm. Hmm.
So à ń pè ní back to back extension.
Hmm.
Ó máa ń jẹ́ kí irun kó já. Ẹ máa rí pé irun orí yẹn, torí tẹ́ bá ṣe Ghana weaving, tó bá mú láti bẹ̀rẹ̀, irun orí wa níwájú
No.
Hmm.
ó rọ̀ ju àwọn tó kù lọ, because máa ń pè wọ́n ní baby hair, they are fluffy, wọ́n fẹ́lẹ́.
Àwọn tó kù lọ. Yeah.
So tẹ́ bá fi attachment sí, tó bá yá, á máa pull, á máa yọ sẹ́yìn díẹ̀díẹ̀.
A máa yọ.
Nísìnyí bóyá ní ọ̀sẹ̀ yìí ẹ ṣe Ghana weaving, most Ghana weaving dẹ̀kẹ̀rẹ̀ wọ́n máa fi attachment yẹn mú láti bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, láti mú wájú.
So máa jẹ́ kí irun yẹn, tó bá máa notice ẹ pé irun yẹn máa gbẹ́nu sókè, ó ti pull irun yẹn láti ìsàlẹ̀. Follicle tí mò ń sọ pé ìsàlẹ̀ orí tí irun ti ń wù, ó ti pull ẹ̀ láti bẹ̀. Ṣó ti yé? Tẹ́ bá tún yẹn, ẹ tún ṣe míì náà, ṣe mọ̀ pé kò sí irun bẹ́ẹ̀ yẹn mọ́ tó fẹ́ wù, wọ́n tún bọ́ sí
Hmm. A tún bọ́
A tún bọ́ sí
layer míì,
sísàlẹ̀ ẹ̀, ó parí.
i.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa di pé irun yẹn ó
Bí irú
Ó ń sún sẹ́yìn.
bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn.
àlàfo wo ni, irú àlàfo àbí bóyá la lè fi sí un?
La lè fi láti tún ṣe irun mi.
Ẹ ṣé. Bó tilẹ̀ jẹ́ pé attachment a máa ń pè ní protective styling, a máa fi ń tún dáàbò bo irun wa ni pé kí irun yẹn má bàa máa já.
Hmm.
But a máa ń sọ pé gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì kò dáa.
Hmm.
Wọ́n ní too much of everything is not good.
It's not good.
Exactly. So nísìnyí tẹ́ bá ṣe irun ní ọ̀sẹ̀ yìí, even bá tá bá ṣe irun, ó níye ìgbà tá lè fi gbé irun yẹn dà.
Ẹ jẹ́ ká jọ ẹ sọ lèmi máa ń gbẹ́rùn fún oṣù 6.
Tẹ́ bá fix irun abẹ́, ẹ ṣe, tẹ́ bá fix irun abẹ́ braid àbí anything, kò yẹ kẹ́ gbé ju ọ̀sẹ̀ 2 sí ọ̀sẹ̀ 3 lọ.
Àbí ẹ ti gbọ́?
Yes, ọ̀sẹ̀ 2, anything tó bá ti kọjá ọ̀sẹ̀ 2 sí 3 yẹn, ẹ máa notice pé irun yẹn bẹ̀rẹ̀ sí ní sopọ̀ nísàlẹ̀.
Hmm. Hmm.
Ṣó ti yé? Tẹ́ bá tu, ó máa ti sopọ̀ nísàlẹ̀. Tẹ́ bá wá tu àti ìyá, àwọn míì tiẹ̀ tún wá káṣà kan tó jẹ́ pé tó bá tú attachment yẹn lórí, wọ́n á gbé lọ sí salon.
Iṣẹ́ kan ní sùúrù kó fọ̀, kí irun yẹn tiẹ̀ lálàáfíà díẹ̀, tó bá ẹ ti
Mm.
Díẹ̀.
gbé pẹ́, ẹ ti sùn bí ó dàbí ìgbà tá a bá sun ẹran mọ́lẹ̀ ni.
Mm.
Ṣé pé tá a bá sun ẹran, tá a bá tu, ó máa kọ́kọ́ rẹ̀, kò ní tètè dìde.
Mm. Mhm. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ni irun orí wa ṣe rí. Tá a bá fi attachment sí, à jẹ́ kó mí.
Mm.
Ṣó ti yé? A ti so mọ́lẹ̀. So tá a bá tu yẹn, ó yẹ ká ní sùúrù pé kó tiẹ̀ sinmi, kó tún gba agbára, exactly, kó gba agbára díẹ̀ kó tó di pé a tún ṣe nǹkan míì sí.
Àlàáfíà, agbára díẹ̀. Mm.
Ẹlòmíì tún wá ní kinní kan yẹn pé tó bá tú irun yẹn, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n á gbé lọ sí salon tó pé wọn ò lè yá. Wọ́n máa gbé lọ sí salon, wọ́n á lọ fi ọṣẹ sí ìyẹn relaxer wípé táwọn bá ti fi so máa ṣe é yà.
Mm. Ah. Wọ́n tún kó bá.
Wọ́n tún kó ẹ ṣe àrà bọ́ǹbù lọ́wọ́ nìyẹn.
Ìyẹn wá gbogbo
Eh, eh, eh,
Ó wá di pé tẹ bá wá ń yà, tó bá ń fọ̀, ẹ kàn máa rí irun bó ṣe ń tú, wọ́n máa tú mọ́ wọn lọ́wọ́.
tó máa máa tú.
eh.
Torí ẹ̀, tẹ bá ṣe irun, ẹ kọ́kọ́ tẹ bá ti tú, ẹ fọ̀, ẹ fílẹ̀ bóyá ọ̀sẹ̀ 2 ní àbọ̀sẹ̀ 3, ẹ fílẹ̀ kó tiẹ̀ sinmi.
Mm, mm,
Tẹ bá tiẹ̀ tún fẹ́ ṣe nǹkan míì sí, tó bá ti sinmi yẹn tó tiẹ̀ tún ti ní kìmí, ẹ lè tún wá ṣe nǹkan míì sí. Ẹ má jẹ́ kó pẹ́ tẹ bá tún máa ṣe anything.
mm.
Kẹ́ ẹ tú ọ̀sẹ̀ 2 sí 3 so that kí irun yẹn lè lálàáfíà. Ẹ rí pé tẹ bá ń ṣe báyìí, irun yẹn á máa wù bó ṣe yẹ kó wù. Àlàáfíà dẹ̀ tó ara.
Ṣẹ́rẹ̀ ìbéèrè iṣẹ́ two in one mo fẹ́ fún yín.
Okay.
Ìkíní lára product yín, ṣé ó ń ṣe àǹfààní kí irun kó ní àlàáfíà kó fi ṣe kó fi gbé pẹ́ẹ́lí?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ìkejì, ẹ máa ṣàlàyé ẹ̀ náà, ẹ kì í ṣe wọ́n. Ìkejì, àwọn tó ń ṣe irun tó ń gbé tó pẹ́, ṣé ẹ rò pé ọ̀rọ̀ ajé ló fà á, kò sówó ń lò àní tí mákùnrin kan ṣe irun 4,000, mo lè gbé fọ́dún kan bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ àbí àìráyè.
Àbí àìráyè gan pàápàá láti máa lọ sí salon.
Ẹ ṣé. Ṣe rí púpọ̀ nínú ẹ̀ lóòótọ́, ẹlòmíì máa wò pé à, ó máa ń wo iye owó tó fi ṣe irun yẹn. A máa wò pé à, mo fa dúró owó yìí tí mo máa wá gbé fọ́sẹ̀ 2. A sì ní wọn nínú àwọn lára àwọn olùbárà wa náà tẹ́ pé tá a bá ń sọ fún wọn pé báyìí ló ṣe yẹ kí wọ́n máa ní à, báwo mo ṣe máa ṣe irun 10,000 tí máa gbé fọ́sẹ̀ 2. Bọ̀ ní gbogbo ìgbà àlàáfíà irun yẹn gangan ló yẹ kó jẹ wá lógún, kì í ṣe owó tá a fi so nǹkan, kì í ṣe dandan ká so nǹkan mọ́run.
Iye owó tá a fi ṣe
Tí irun wa bá lálàáfíà, ìwọ gan wàá ní confidence láti gbé irun ẹ, because by the time tó bá gbé irun bẹ́ẹ̀, táwọn èèyàn rí pé ah ah, irun ẹ ló wà báyìí, ló dá báyìí, irun ẹ fine, irun ẹ ṣe, inú wọn gan á máa dùn pé ah, irun mi lálàáfíà. But tó bá wo owó tó fi ṣe irun pé owó yẹn pọ̀, ó bá fi irun sílẹ̀, ó wá di pé irun wá di yamayama. Owó tó tún máa ná láti fi tún
Ó
ó máa jù
ṣe
máa tún
bẹ́ẹ̀
máa jù bẹ́ẹ̀ lọ.
jù lọ.
lọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni,
So ìyẹn ẹlòmíì gẹ́gẹ́ bí a ṣe sọ pé owó, ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ ó máa lóhùn ò ráyè, iṣẹ́ òun kò gbà òun láyè.
kò ráyè.
But ibi kò ráyè yìí náà la ti máa ń wá àyè láti fi ṣe nǹkan tó bá yẹ, ká lè avoid nǹkan tó bá máa pa irun wa lára.
Bẹ́ẹ̀ ni, ìyá wa, irun wa lára.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe pé èròjà yẹn mo fẹ́ wọ́n á pè torí àkókò ẹ máa sọ̀rọ̀ lórí èròjà yẹn, ẹ máa bá
Wọ́n sọ̀rọ̀ nípa èròjà. Àwọn èròjà wo ló wà nínú?
Okay.
ní ṣókí, ẹ máa fi kún kinní kan fún wa.
Okay.
Èwo ni ẹ̀yin fún èròjà yẹn sì tẹ́ bá lò, bóyá àwọn ètò ń já tó bá lò, kó ní sùúrù fún bí oṣù mélòó kó tó lè rí àpẹẹrẹ ìyípadà nípa àrùn tó já? Ẹ bá a sọ́pọ̀ ní ṣókí torí àkókò bá wa ṣọ̀rẹ́.
Ó dáa. Ẹ ṣé. Fún irun tó ń já, irun jíjá ó tún pé oríṣiríṣi. A ní jíjá tá pè ní normal breakage. Ìyẹn ó normal fún obìnrin láti kí irun ẹ̀ já ní ojoojúmọ́, tẹ́ bá yà, ó máa já. Ìyẹn là ń pè ní hair regeneration, exactly, hair break, I mean normal hair breakage.
Normal breakage.
Tí yẹn bí ṣe ń ṣe ń já, ẹ ní notice ẹ̀ because bó ṣe ń já yẹn, ìmíì wù, ó dàbí ìgbà tá a bá ń change skin ni, exactly.
Ìrọ̀rùn, ok, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni,
Ẹgbẹ́ mi ti ń wù lábẹ́, ìyẹn ní normal jíjá. Ìkan tí wọ́n wà tá à ń pè ní jíjá gẹ́gẹ́ bí split ends tí mo dárúkọ lẹ́ẹ̀kan létí ìyẹn tí máa ń já.
tẹ̀sán yẹn.
Then a tún wá ní kan tá a pè ní severe breakage. Ìyẹn gangan ni ó nídìí àmójútó tó péye, ìyẹn severe breakage yẹn. So tó bá rẹ́ni tí irun ẹ̀ ń dá tó bá fọwọ́ sí irun báyìí, gbogbo ẹ̀ ló ti jáde sí lọ́wọ́, severe breakage.
Ó ti yọ.
Ó dẹ̀ ní ṣe pẹ̀lú attachment tí mo sọ. Àwọn tẹ́ pé wọ́n máa ń kó relaxer sí irun bí oṣooṣù, gbogbo ìgbà ẹgbàá tán.
Gbogbo gbà.
Irú ìyẹn sì yìí, a ní product tá a pè ní eucalyptus tó lè fi tọ́jú irun yẹn.
Ẹ bá a ṣe ní pápákọ̀.
Bẹ́ẹ̀ ni, a ní product tí ó ń jẹ́ eucalyptus anti-hair breakage láti fi ṣe kẹ̀ṣẹ́ wá rẹ́ni tí irun ẹ̀ ń já níwájú tẹ́ pé as a result of attachment yẹn náà ṣì ni.
Ok.
A ní nǹkan tá à ń pè ní ginger anti-hair loss balm. Sẹ́ni tó bá wà lélẹ́yìí, a máa ń fún wọn ní, because ó tún ní ṣe pẹ̀lú bí irun wa ṣe máa ń grow sí, exactly.
Gold lè dàgbà sí.
So a máa ń fún wọn ní within 6 months or more than that, wọ́n máa fi rí Ìyàtọ̀ ibi irun yẹn.
Ìyàtọ̀. Ìyẹn gan-an ni kókó.
Tí hair breakage yẹn, ọ̀sẹ̀ 6.
Ọ̀sẹ̀ 6. Ọmọ kókó béèrè nítorí èèyàn tó pè tó ní tó ń béèrè béèrè, kì í ṣe pé tẹ́ bá ti fi sí lọ́sẹ̀ yìí, ó máa yọ lọ́sẹ̀ tó ń bọ̀.
Irọ́ o, kò ń ṣe májíìkì o.
Wọ́n ní ọ̀sẹ̀ 6.
Kò ń ṣe oṣù 6 ní.
Oṣù 6.
Ẹni tí wọ́n bá ń já níwájú, àwọn ní kọ́kọ́ wò fún àárín oṣù 6.
Mo yìí ń tẹnu mọ́ èròjà, àwọn èròjà kan wà nínú àwọn nǹkan tẹ́ ṣe tó jẹ́ pé ó ń ṣàǹfààní fún irun. Ṣé lè bá wa dárúkọ lára?
Ní ṣókí pápápá.
Àwọn èròjà yìí, they are all natural ingredients. A ní aloe vera, a ní olive oil, a ní jojoba oil, a ní wheat germ oil, a ní castor oil. Gbogbo àwọn kìíní natural ingredients ni wọ́n tẹ́ pé ó ń ṣe àǹfààní fún irun yẹn. Shea butter náà ó wà bẹ̀rù gbára mọ́ shea butter òrí. Ẹ ṣé.
Ẹ ṣé màmá wa. Ẹ̀yin ara lé, ó dàbí pé a ní láǹfààní láti fi ọ̀rọ̀ wá màmá wa lẹ́nu wò ju bí a ṣe sọ ìlọ. Tẹ́ bá tún fẹ́ mọ̀ sí, ẹ kàn sí wa lórí Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí Ká Sálàyé. Àátún gbìyànjú láti jẹ́ kẹ́ ẹ mọ̀ sí àti bí ẹ ṣe lè rí àwọn nǹkan tí wọ́n ń tà. Ẹ̀yin tẹ̀lé ti darapọ̀ mọ́ lórí Christmas good, ó dá mi lójú pé ẹ ti jàǹfààní ìkan lára nǹkan tí wọ́n kó fún wa. Bẹ́ẹ̀ ni lórí ètò Ká Sálàyé, màmá wa, adúpẹ́ ta pè yín tẹ wá. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé rí tẹ̀ ń ṣe yẹn, ẹ gbé pẹ̀lú ẹ̀wà sórí Ká Sálàyé. Warawara báyìí ni ọjà yìí máa ta, torí pé ọlọ́mọta báyìí ló máa kọ́kọ́ ń tà. Ẹ gbọ́dọ̀ má sọ ọ́, Warawara báyìí lọ́mọ ẹ̀ta ń tà kí ẹlòmíì tó tà lọ́jà.
A sọ fún wọn, wọ́n á gbé.
Ẹ jẹ́ ká délé agbára. Àlejò wa fún tòní ó ti dúró, wọn retí láti darapọ̀ mọ́ lórí ètò Ká Sálàyé fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀mí káàbọ̀ padà sí ètò Ká Sálàyé ní gbogbo tẹ tí ń wò wá, ojú àgbẹ̀tẹ̀ fún wò wá, lágbára Ọlọ́run kò ní fọ́. Aníkàtẹ́ lọ sí agbára, àlejò wa ti ń dúró tó fẹ́ darapọ̀ mọ́ wa lórí abala tó gbẹ̀yìn lórí ètò Ká Sálàyé. Táwọn àlejò wa náà, àwọn náà ní Ọ̀nàrẹ́bù Olúgbénga Àkàndé. Ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ ṣé o, ẹ̀yin ará ilé, ṣe dáadáa làbá yín.
Ah, Ìjẹ̀bú kọ́ lẹ tí ń bọ̀ ni?
Mi wá láti Ìjẹ̀bú.
Ẹ ṣe wọ Ìjẹ̀bú, ẹ kàn lọ jẹ gbádùn ní gbádùn òpin ọ̀sẹ̀. Ó dáa náà. Kí ló bá bọ́wọ́ lórí ètò lónìí? Lọ́dún tó kọjá, ààrẹ Muhammadu Buhari wọ́n polongo, wọ́n ṣàlàyé pé ẹnu lóró wa, ìyẹn bòdè, wọ́n máa tì í pa nítorí pé oríṣiríṣi nǹkan ló ń wọ orílẹ̀-èdè Nàìjíríà, àti pàápàá fẹ́ kí ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè yìí kó gbéra sọ, pàápàá jùlọ àwọn ní nǹkan ọ̀gbìn àti ohun tá à ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà, pé káwọn náà lè rí ọwọ́ bọ ẹnu. Ní báyìí wọ́n ti ṣí, ṣùgbọ́n gbogbo àti ìjọba ti orí ẹ̀yánú lóró wa yìí, oríṣiríṣi awuyewuye òun ló ń jáde láti ẹnu aráàlú. Ẹlòmíì gan fẹ́ lè ní pé tó bá rí ìbọn, ó lè yín lu ààrẹ wa ní gbogbo àkókò náà. Bó ti jẹ́ pé láìpẹ́ yìí wọ́n ti ṣí ẹnu ìloro náà wípé kí àwọn ọjà kó máa wọlé lẹ́yìn tí ìjọba ṣe ìròyìn tó fi tó wa létí títí di àkókò yìí, gẹ́gẹ́ bó tá à ń gbọ́ látẹnu aráàlú, wọn ni wọ́n ti jẹ́ káwọn kó nǹkan kan wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìdílé lè ta fi gbé ikọ́ lára àwọn alẹ́nulọ́rọ̀. Ẹ má sọ pé ẹ má wo sáìzì wọn pé wọ́n ní tọ́rọ̀ bá ń bọ́ sí ayé yìí. Afẹ́fẹ́ rẹ̀ báyìí, bàbá wa, wọ́n tá a fẹ́ sọ ni pé ipa títí sí àti títí ẹnu ìloro wa ní gbogbo wa, à ń ṣe à ń tì, à ń ṣe à ń tì, ipa wo ló ní ní ọ̀rọ̀ ọrọ̀ ajé wa, pàápàá jùlọ sí àwọn aráàlú, àwọn tó ń pè ní ordinary citizen?
Ẹ ṣeun olóòtú. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì gidi gan, nítorí pé ibodè orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ohun tí ó rọ̀ mọ́ ọrọ̀ ajé wa, pàápàá jùlọ ti ojú ọ̀nà. Títí ibodè ó jẹ́ ohun tí ó ní ipa búburú lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Lọ́nà wo?
Ẹbí wípé lọ́nà wo?
Àwọn náà ní lọ́nà wo?
Ohun àkọ́kọ́ ni wípé, ẹ jẹ́ kí n lo èdè òyìnbó yìí, àti wà self-sufficient tó ní country yìí, àti lè
Àti ìdáńtọ́ tó.
Àti lè ṣe gbogbo ohun tí a àti lè dá gbogbo ohun tí à ń lò fúnra wa tán. Ó wá jẹ́ ohun tí ó léwu fún wa láti ti ibodè wa ní irú àkókò yìí, nítorí pé eléyìí máa jẹ́ kí ebi máa pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Tí ebi bá dẹ̀ ti ń pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wàhálà ń bọ̀ nìyẹn. Ohun tí àwọn ènìyàn pariwo fún ni pé ebi o, àwọn ti ti bọ́dà o. Fún àpẹẹrẹ, wọ́n ní a ti bẹ̀rẹ̀ sí ń gbìn ìrẹsì lórílẹ̀‐èdè wa. Òótọ́ ni, à ń gbìn ìrẹsì.
Àmọ́ ṣá, ṣé ìrẹsì tí à ń gbìn yìí, ṣé ó tó àwọn ọmọ orílẹ̀-èdè yìí jẹ? Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, ṣé ìrẹsì tá à ń gbìn lórílẹ̀-èdè wa yìí, ǹjẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní owó tí wọ́n lè fi ra ìrẹsì náà? Nítorí ohun tí à ń gbọ́ àti ohun tí àwọn èèyàn ń sọ àti tí èmi gan fojú mi rí, òun ni wípé àwọn ìrẹsì tí à ń gbìn bí tó bá ti gbé sínú àpò tán, ó tún wọ́n ju àwọn èyí tí wọ́n ń kó wá láti ilẹ̀ òkèèrè lọ.
Ṣé ìjọba ló ní kó kó wọn ni?
Ọwọ́ ìjọba náà láti máa béèrè. Kò ṣáà ṣàwọn là ń ṣòfin, àwọn ìjọba náà ló ń ṣòfin. Wọ́n lè ṣe òfin tí á mú ayé dẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ohun tí ó yẹ kí wọ́n ṣe, eléyìí ni ohun tí ó yẹ kí wọ́n gbéyẹ̀wò, eléyìí ló yẹ kó jẹ́ ohun tí ó ṣe gbòógì nínú ètò bí wọ́n ṣe máa tukọ̀ orílẹ̀-èdè.
Ẹ̀yin ará lè darapọ̀ mọ́ wa lórí ètò fún ìbéèrè tí ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa, 09132176826 tàbí 08115830288. Ẹ béèrè ìbéèrè yìí ní ṣókí lọ́wọ́ àlejò wa. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ìbéèrè wo ni ẹ̀yìn ayé?
Látàrí nǹkan tẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí òye àwọn ẹlòmíì, yàtọ̀ sí wípé bóyá nǹkan tí wọ́n ń gbìn bí ó wọ́n, ó dẹ̀ ní ṣe pẹ̀lú pọ́lísì tíjọba gbé kalẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tẹ́ bá wò ó, ńgbà tán ti bọ́dà yìí, ó jẹ́ ká mọ àǹfààní ohun ìní tiwa. Ó fi àyè gba àwọn àgbẹ̀, ó fàyè gba àwọn tó ń ṣe òsìn tá ń pè ní ẹdìyẹ, gbogbo ẹ̀,
Ẹdìyẹ.
Ẹdìyẹ.
ó fi àyè sílẹ̀ fún wọn kí àwọn èèyàn torí bọ̀ kán dẹ̀ wò kán mọ̀ pé tá bá ń ṣe nǹkan tó jẹ́ tiwa náà, àǹfààní wà ń bẹ̀. Nísìnyí ẹ̀yin sọ wípé ó lòdì torí pé ó ń wọ́n. Ṣé ẹ̀yin ò lérò wípé, àbí kí ni òye yín nípa policy government lórí agricultural development, pàápàá jùlọ lára ohun tí ìjọba tó wà níbẹ̀ ń sọ wípé àwọn fẹ́ kó ní ìlọsíwájú?
Bẹ́ẹ̀, ohun tí ó dára ni ìjọba ń gbìyànjú láti ṣe, wípé ká máa ṣe gbogbo ohun tí a ó máa lò lórílẹ̀‐èdè wa, ká máa gbin nǹkan, ká má máa gbà láti ilẹ̀ òkèèrè. Ohun tí ó dára ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, a kàn lè kò gìrì dání, ó yá, bá a ṣe fẹ́ ṣe lélẹ̀ kíákíá kó dẹ̀ bẹ̀rẹ̀ sí mú ohun tí a fẹ́ wá. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ọjọ́ tí a bá bí ọmọ kọ́ ló ń rìn, ọjọ́ tá a bá sì gùn kán là ń kàn. Díẹ̀ díẹ̀ ló yẹ kán máa mú àwọn kinní yìí wọlé díẹ̀ díẹ̀ títí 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 yóò fi mú àwọn ènìyàn lára. Wọn kàn lè dé kébí kan máa pa gbogbo èèyàn. Kò ń ṣe nǹkan tó bójú mu. Orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tí bí bá ti ń pa àwọn ọmọ orílẹ̀-èdè náà, wàhálà ń bọ̀ nìyẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo èèyàn pa pé ìjọba ò dáa, ìjọba ò dáa, ìjọba ò dáa. Ohun tí ó ṣẹlẹ̀ gangan ni.
Tó bá jẹ́ pé ojú ìwòye tẹ̀yin fi wò pẹ̀lú ìgbésẹ̀ tíjọba gbé òun ní pé kébi má bàa pa aráàlú, ẹ̀yin ò ṣe tó wò ní ọ̀nà mìíràn pé ó pèsè iṣẹ́ sílẹ̀ fọ́pọ̀lọpọ̀?
Ẹ ṣeun. Ó pèsè iṣẹ́, àmọ́ ṣá, kò ń ṣe gbogbo èèyàn náà ló ní àǹfààní sí ohun tí wọ́n lè lò láti fi dá àwọn iṣẹ́ yìí sílẹ̀. Kò ń ṣe gbogbo èèyàn ló ní lóhùn tí wọ́n sọ ìgbà. Kódà ọ̀pọ̀lọpọ̀ tó ní àǹfààní láti ṣe, tí wọ́n nílẹ̀, tí wọ́n ní ohun gbogbo, kò dé ọ̀dọ̀ wọn. Kí ni ìdí? Nítorí pé àwọn kan wọ́n ti hijack ẹ̀ láti wájú, àwọn ènìyàn wọn náà ń fún. Eléyìí kò jẹ́ kí transparency kó wà nínú policy yẹn. That's why tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ máa fault policy wọn ni, ah, kí ni àwọn ara wọn náà ni, tó bá ti gbá lé wọn á lọ gbé fẹ́ nìkan, wọn á lọ ṣe báyìí, wọn á lọ ṣe báyìí. Ìdí nìyẹn.
Ìdí nìyà. Ó dàbí pé ojú ìwòye tẹ̀yìn àwọn aráàlú, ó dàbí lójú pé ara ń ta àwọn kan láti sọ pé kò rí bẹ́ẹ̀ bákan náà, torí nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ yìí sì ìṣáná gan lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí nǹkan tí nǹkan tá a rí gbọ́, wọ́n ṣe ìṣáná lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni la máa ń kó wa ni.
Wọ́n náà máa ń kó wáta, kò sí rọ́ńbẹ̀.
Kò sí rọ́ńbẹ́.
Nígbà tí ìtẹ́ wọn sọ pé kán sí.
Mo mọ bí tẹ́ ń lọ, ẹ má sì mí gbọ́ o. Kò ń ṣe wípé mo sọ wípé kò dára kí a máa ṣe nǹkan tá à ń lò níbí. Orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ ń dàgbà.
A ṣẹ̀ṣẹ̀ ń dàgbà.
Kò ń ṣe ọ̀n ṣe orílẹ̀-èdè tó ti ní nǹkan tán, tó ti tó tán. Ọ̀rọ̀ mi yé, tí a bá fẹ́ introduce new policy, ó gbọ́dọ̀ wà systematic, díẹ̀ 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 díẹ̀. Ẹ wòye pé, ah, ṣé tá a bá ṣe báyìí, ṣé kò ní affect àwọn èèyàn jù? Kò ṣe pé ká ṣe policy gbogbo èèyàn á máa jìyà nítorí pé a fẹ́ kí bẹ́ẹ̀ kọ́. Ṣé àwọn tó fẹ́ gbàgbẹ́ tí gbogbo wọn bá ti wá kú tán nǹkan tó fi ti pa wọ́n kú?
Ibi ò ní pa wá lágbára ọlọ́wà ní ríyàn.
Ẹ mo fi ń ṣàpẹẹrẹ ni.
Ó fi ń ṣàpẹẹrẹ ni.
Àpẹẹrẹ ni nígbà tí a bá ti bọ́dà nítorí pé a fẹ́ ká gbin ìrẹsì, ohun tí ó dára ni ààrẹ ṣe. In fact, one of the best agricultural revolution ni ààrẹ ló gbìyànjú láti ṣe. Ṣùgbọ́n ṣé ìgbésẹ̀ náà, ṣé ó múnádóko? Ṣé ó mú ohun tí Àwọn gan fẹ́ kí ó mú wá, ǹjẹ́ ó mú wá?
Ó dáa náà, ìyẹn wà láàrin ìdáhùn yẹn, ó wà láàrin ìjọba tó ṣe òfin àbí ní káwá ní ipa ìlọ́nà ìbáyìí sìn, wọ́n ti tì í tẹ́lẹ̀, wọ́n ti wá ṣí báyìí. Àwọn àgbà tí ìjọba máa ṣí, tí ààrẹ máa tó máa sọ pé òun ṣí bọ́dà, ó sọ pé ìdí tó ń fi tì lákọ̀ọ́kọ́, ara ìdí tó ń fi tì lákọ̀ọ́kọ́ òun ni láti jẹ́ kí ẹ̀kọ́ láti dẹ́kun ọ̀nà táwọn èèyàn ń gbà kó nǹkan ìjà olóró wọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tán ti wá ṣí, ojú wo lẹ́yìn fi wò pé ọ̀nà tí wọ́n lè fi mójútó kí àwọn nǹkan olóró tó ń wọ orílẹ̀-èdè Nàìjíríà kó fi dínkù? Torí a gbọ́ láìpẹ́ yìí, mọ́tò ìrẹsì kan tán dá dúró, ìbọn náà bá nú ẹ̀.
Ìbọn náà bá ní.
Ọ̀nà wo, gẹ́gẹ́ bí ipò tẹ́ wà gẹ́gẹ́ bí ọ̀nàrẹ́bù ẹgbẹ́ tábà àfẹ́ máa sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ tán ni, torí mo sọ pé kékeré labẹ́rẹ́ kéré kìí ṣe nílé ìfẹ́ dìé, ẹ̀yin náà ẹ wá ń pẹ̀pẹ̀ fún wa lórí ètò báyìí sí. Ojú wo ni ìmọ̀ràn wo lẹ rò pé wọ́n lè gbà láti fi má jẹ́ kí àwọn nǹkan tí wọ́n náà dẹ́kun tẹ́lẹ̀ kó tún gbàbẹ̀ wọlé?
Ẹ jèrè, ẹ fèrè jẹ̀kọ.
Àmín.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí. Ok, lákọ̀ọ́kọ́ àti ibodè. Ǹjẹ́ ìjàmbá, pípani, ṣíṣekúpani, ìdìgúnjalè, ǹjẹ́ ó dẹ́kun láti ìgbà tí a ti ti ibodè náà? Ẹ dáhùn.
Ọdún kan péré náà sì fi tòwọ́tà àdó sọ pé
Àtọjọ́ tí a ti tì í pé kí wọ́n má kó ohun ìjà olóró wọlé, ǹjẹ́ ó dẹ́kun? Ṣé ó ń peléke sí àbí kò peléke sí?
Wọ́n béèrè lọ́wọ́ yín àrà lé, ẹ bá wa dá wọn lóhùn.
Ẹ dáhùn.
Àwọn àyẹ̀wò ló lè ń bá wí kì í ṣe.
Ẹ̀yin ará ilé, ṣé ó ń peléke sí àbí kò peléke sí? Ẹ jẹ́ ká bi ara wa. Ohun tí ó dáa ni kí a ti bodè nítorí kí wọ́n má bàa kó ohun ìjà olóró wọlé. Àmọ́ ṣá, tí a bá ní ká ti ibodè orílẹ̀-èdè nítorí kí wọ́n má bàa kó ohun ìjà olóró wọlé, àwọn nǹkan mìíràn náà wà tó jẹ́ pé wọ́n máa fara gbá. Kò ń ṣe gbogbo orílẹ̀-èdè ló ń ti bodè wọn torí kí wọ́n má bàa kó ohun olóró wọlé tí wọ́n lè máa fi ṣekú pààyàn. Àwọn other policies wà tán lè fi checkmate border entry, báwọn ṣe ń wọlé, báwọn ṣe ń jáde, other policies wà.
Jáde. Ṣe lè bá dárúkọ ẹyọ kan àbí méjì náà pọ́lísì?
Alákọ̀ọ́kọ́ ni wípé system yẹn, wọ́n gbọ́dọ̀ checkmate system yẹn. Àwọn tó make up system border policy, wọ́n gbọ́dọ̀ checkmate torí pé wọ́n máa ń gbà bọ̀dẹ̀.
Ń gbàbọ̀dé torílẹ̀-èdè
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń gbà bọ̀dẹ̀. Eléyìí jẹ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sọ, àmọ́ òtítọ́ ni. Ìgbà mìíràn ẹ̀rọ wà tó jẹ́ pé irú ìrẹsì tẹ́ sọ pé wọ́n bá bọ̀ náà yẹn, tó bá jẹ́ pé àwọn tí àwọn ẹ̀ṣọ́ àwọn olùṣọ́ ibodè míì lórí, wọ́n lè gbowó lọ́wọ́ àwọn tí ó ní tí wọ́n á lè jẹ́ kó wọlé.
lóde.
Ta ló mọ ibi tó ń kó bọ̀ náà lọ? Kò ń ṣe orí bíbẹ́ lògùn orí fífọ́. Ó yẹ ká máa jókòó, ká ronú jinlẹ̀ ká tó gbé àwọn ìgbésẹ̀ kan. Kò ń ṣe ìgbésẹ̀ tá a kàn máa gbé nítorí pé àwọn nǹkan kan ṣẹlẹ̀. Ǹjẹ́ láti ìgbà tá a ti tì, ṣé ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ṣó dẹ́kun? Kò dẹ́kun. Ó túmọ̀ sí wípé ìyẹn kọ́ ló máa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani, ìdígunjalè kó dẹ́kun. Kò ń ṣe tá a bá ti ibodè ló máa dẹ́kun ẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. It's just simple as that.
Ọ̀dà náà ṣé Adétòun
Lára àwọn nǹkan tí wọ́n tún sọ ni wípé àwọn ìrẹsì tó ń kó wọ ọ̀dọ̀ wa ń bí, èmi ó ti pẹ́ lọ́nà kó tó débí, tí òyìnbó sọ pé expired rice tí ò dáa fún jíjẹ.
Expire.
Nísìnyí tí wọ́n ti ṣí ibodè báyìí, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn yìí ń sọ wípé lóòótọ́ àwọn ti ṣí o, pé ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yìí kò sí àyè fún láti wọlé. A tún wá ń gbọ́ pé àwọn tó ti ẹ̀kọ́ àwọn gòdògòdò tán kó sí ẹnubodè báyìí, wọ́n ti le ju àwọn tó wà ńbẹ̀ lọ, wọ́n ti pààrọ̀ wọn. Nísìnyí tá a bá wò, lóòótọ́ wọ́n ti ṣí, but wọ́n ti sọ wípé àwọn nǹkan kan ò ní wọlé. Pẹ̀lú gbogbo nǹkan tẹ̀yìn sọ báyìí sìn, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó jẹ́ pé torí àyè ní àwọn kan tó jẹ́ pé ọ̀nà ọbẹ̀ náà ti ń ṣọ̀rọ̀ ajé wọn, káràkátà wọn ibẹ̀ ló ń gbà ìmọ̀, torí wọ́n máa tún sọ wọ́n ní àwọn tí ò bá ní ìwé tó pé wọ́n máa ń lọ gba àwọn ọ̀nà kọ́nà ọ̀rọ̀ kan.
ojúgbó wọ́n máa ń gbójúgbó wọlé.
Ìjọba dẹ̀ fẹ́ jẹ́ pé tó bá tiẹ̀ máa gbàbẹ̀ kó ṣe káràkátà ẹ̀ lọ́nà tó dáa. Pẹ̀lú àwọn kan dẹ̀ tí kó síbẹ̀, wọn à ń gbọ́ pé àwọn tí wọn gbọ́ gò tí wọn gbọ́ kọ̀ mọ̀ ni ìyẹn já wípé ẹni tó bá ta fèlèfèlè wọn á yanjú ẹ̀. Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó yẹ pé wọ́n ìfẹ́ máa ṣe káràkátà ní ọ̀nà ibodè wa yìí?
Alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ gba ìjọba nímọ̀ràn. Ẹ jẹ́ kí wọ́n jẹ́ kí duty policy yẹn kó wà friendly.
Àwọn ènìyàn wa máa ń prefer kan gba Benin nítorí pé policy tí wọ́n wà friendly ni. Ok, orílẹ̀-èdè wa ń sìn, kò sẹ́ni tó máa sọ pé ó dáa kán kó nǹkan tí ò dáa wọlé. Expired rice kò dáa, gbogbo wa la mọ̀. Àmọ́ ṣá, orílẹ̀-èdè tó bá fẹ́ kí ọrọ̀ ajé ẹ̀ kó búrẹ́kẹ́, kó dára, ó gbọ́dọ̀ jẹ́ kí duty policy ẹ̀ kó jẹ́ nǹkan tó lè wà affordable fún àwọn commodities tó bá dáa. Kò ṣe kán máa fi lé wọn sá. Ohun táwọn mìíràn máa fi lọ ń gba ibòmíì nìyẹn. Kò ń ṣe gbogbo ọjà tó ń gbé wọ tó ń gbà gbé wọ orílẹ̀-èdè láti ọ̀nà mìíràn ni kò dáa o. Àwọn míì dá ń bẹ̀, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ lè má dáa, kò sí irọ́ ń bẹ̀. Ìkejì ni pé gbogbo àwọn tó ń ṣe káràkátà lọ́nà yìí náà, káwọn náà máa rí dájú wípé àwọn náà ń ṣe ẹ̀tọ́ wọn bó ti yẹ, kán gbé ọjà wọn gbọ̀nà tí ó tọ́. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kì í fẹ́ gbabẹ̀ nítorí pé ọjà tí ò tọ́ náà fẹ́ gbé wọlé.
Náà gbé wọlé.
Àmì ìtàn kó contraband goods wọ́n fẹ́ kó wọlé, àwọn pé jẹ́ ká cut corner, ẹ má yẹ ká gbà bí. Bẹ́ẹ̀ tó bá mọ̀ pé ọjà tòun dá, kó gba ọ̀nà tí ó tọ́, kí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ try láti support wọn by making the duty policy.
Irú duty policy yẹn, ṣé pé nípa owó tí wọ́n ń gbà lówó orí tó ń gbà lórí ọjà?
Bẹ́ẹ̀ ni.
Irú ọjà wo gan ni ẹ̀yin tó ìjọba sọ àwọn ọjà tí wọ́n pé wọn lè gbà kókó wọlé àti kókó wọlé, ṣùgbọ́n irú àwọn ọjà wo lẹ rò pé ó yẹ kí ìjọba dá kó wa wọ́ duty policy kó gbé wálẹ̀? Torí ayé ń sọ àṣẹ mọ́tò nílẹ̀-èdè Nàìjíríà, mọ́tò ẹ̀yọ̀kan ta dẹ̀ tó náà ń ṣe iná kíná pè náà
Inú sí
iná sì tán tó ń ṣe, àwọn House of Assembly gbòòlò.
wọn lò. Ìṣòro ńlá ni ó jẹ́ fórílẹ̀-èdè wa. A kì í fẹ́ lo nǹkan tiwa. Àwọn ìjọba wa náà ló dẹ̀ fà. Àwọn olórí wa, they are not leading by example. Wọn kì í darí wa pẹ̀lú àpẹẹrẹ. Ṣé olórí orílẹ̀-èdè àbí àwọn gómìnà tí wọ́n lo mọ́tò tá à ń ṣe ń bí, báwo ló ṣe fẹ́ kí èèyàn tó wá lówó tó jẹ́ ọmọ orílẹ̀-èdè kó lọ rà? Nǹkan tí mi máa sọ ní
Nípa duty kìíní yẹn, wọ́n ọ̀nà wo lójú wo ẹ̀wọ̀n ọjà wo lẹ́rù pé ó yẹ kí wọ́n mọ́wọ́ ẹ̀ wálẹ̀?
mò ń bọ̀ ní tíìdì àwọn ọjà tí ó bá ti jẹ́ wípé common Nigerians ló ń lò.
Bíi kíni?
Bí àwọn bíi ẹ mọ̀ pé kò ṣe gbìyànjú ló lè afford nǹkan tó wọ́n. Ẹ get me right, gbogbo country ni wọ́n ń gbé ọjà wọbẹ̀, kò sí country tó dá dúró. America wọ́n ń gbọ́jà wọbẹ̀, but wọ́n ní policy tó dáa ni. Ẹ lè gbé expired product wọ America, kò possible. Nàìjíríà náà ló máa ń kàn pé àwọn ti gbé expired, torí pé kí ni? Torí kò sí policy tó máa checkmate ẹ̀ tó bá ń gbé wọ. Àwọn ọjà tó bá jẹ́ pé common Nigerians ló ń lò, tó jẹ́ pé tó lórí tẹlẹ́mù ló ń lò, wọ́n gbọ́dọ̀ bring it down so that kò ní lè fáwọn ọmọ orílẹ̀ Nàìjíríà.
Ó dáa náà. Ẹ bóyá ẹ tí nǹkan tá à ń sọ, aṣọ common commodity ni, àbí tíì mímu common commodity ni, oríṣiríṣi ẹ̀nà náà gbòó lé àdá ìṣe Nàìjíríà. Àfẹ́ dárúkọ ẹ̀ tó ń ṣe Nàìjíríà tó náà sanwó ìpolówó ọjà fún wa, àfẹ́ dárúkọ ẹ̀. Ṣùgbọ́n tá a bá wò ó, tó ń ṣe Nàìjíríà tipẹ́ tipẹ́ tipẹ́, mo gbójú mọ́ àwọn tíì yìí ni, mo gbójú mọ́ wọn ni, wọ́n lè fi wọ́n.
Àlẹ́ ń ṣe lórílẹ̀-èdè.
Àdá ṣe lórílẹ̀-èdè. Ó dáa náà, yẹn ara ló dàbí pé bá a ṣe ń fà á tá nǹkan pọ̀ká, a ní ọ̀nà wo, àpẹẹrẹ wo rere la lè ní nípa ṣíṣí bọ́dà àti títì bọ́dà tí ìjọba ń ṣe ní gbogbo ìgbà? Wọ́n ti sọ fún wa sí i pé kíjọba ṣe duty friendly policy, àbí kọ́ lè jẹ́ pé gbogbo tí gbogbo wa ń lò.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà ẹ máa rí pé ní gbogbo ìgbà tí wọ́n ti bodè, àwọn nǹkan wọ́n gan.
Ṣé wàá wálẹ̀ sí?
Tí wọ́n bá ṣí bọ́dà.
Wọ́n ti ṣì.
Ẹ mọ̀ pé wọn ò fi taratara ṣìtọ́ ẹ náà ló ń ṣe wọn ò ṣìtọ́.
Ọ̀dà náà, àwọn bóyá ṣe tán, bóyá ṣe tán, wọ́n tá a mọ̀ ní pé torí nígbà tá a bẹ̀rẹ̀, tá a kọ́ bẹ̀rẹ̀ ìtakùrọ̀sọ ní ọ̀sẹ̀ tó kọjá, ikọ́ lára àwọn èèyàn wa nílé agodo ń bí ní à kíjọba pẹ́ẹ́tẹ̀ yá ṣí ní o kọ́dún tó dé, wọn náà ti ṣí báyìí, àti ìríyàtọ̀ nǹkan tó wọ́n tàbí tí kò wọ́n. Ẹ̀yà ara ilé, ó dàbí pé ní abala tá a wà á ní rí jù bẹ́ẹ̀ lọ. Àlejò wa láti bẹ́ẹ̀ pé Ṣàgámù náà ti wá, wọn ní pé kì í ṣe ìjàgà àwọn iṣẹ́ Ìjẹ̀bú, ṣùgbọ́n àdúpẹ́ pé a pè yín bàbá tẹ̀jẹ̀ wa, àjíǹde ara máa jẹ yín.
Mi ò ṣe Ìjẹ̀bú. Ẹ ṣeun olóòtú.
Comrade ni wọ́n mọ̀ kàn mọ́ fọ́nrẹ́bù sẹ́ni comrade òní wọn, Comrade Olúgbénga Àkàndé. Bẹ́ẹ̀ ni, ẹ̀yà ara ilé, a ní ìpolongo tá à ń ṣe, ètò tá à ń ṣe fún yín láti Kaftan TV, èyí tí àwọn ilé-iṣẹ́ kéréje kéréje tí Ọlọ́run ti gbọ́wọ́ wọn sókè lórílẹ̀‐èdè Nàìjíríà darapọ̀ mọ́ Kaftan TV láti dùn àwọn èèyàn wa nínú fún ti ọdún, kì í ṣe ọdún kérésì nìkan. Ìbéèrè ti tòní méjì ni, ẹni tó bá ti gbà á, gbogbo wa pátápátá ẹ ní àǹfààní láti wá gba ẹ̀bùn yín ní ọjọ́ Friday tó jọjọ́ Christmas. Gbogbo yín pátápátá ẹ ní àǹfààní láti wá gba ẹ̀bùn yín. Ìbéèrè tòní, ẹni tó gba ti ọjọ́ Friday yẹn tì tá a jù ní ọ̀sẹ̀ tó kọjá àti dárúkọ wọn, àti ní kán wá gba ẹ̀bùn wọn nílé agodo wa ń bíbáyìí, àti send address sí wọn. Títí ọ̀sẹ̀ yìí tí òní tó máa kásẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀ pátápátá, òun ni number 1. Dárúkọ ìjọba ológun méjì ní sísẹ̀ǹtẹ̀lé tó ti jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Sísẹ̀ǹtẹ̀lé, kí wọ́n ká dárúkọ kan 1970, káwọn máa dárúkọ kan ní 1990, kò jọ o. Sísẹ̀ǹtẹ̀lé, tẹ́ ẹ bá wò ó, ó lè jẹ́ gbogbo, ìbáàjẹ́ pọ́n fipá gbà á, ìbáàjẹ́ pé wọ́n ní ara wọn síbẹ̀ ni, ìbáàjẹ́ pọ́n lẹ́kùn kúrò ó bọ́ síbẹ̀ ni. Sísẹ̀ǹtẹ̀lé òun ni kẹ́ fi fún wa ní orúkọ ìjọba ológun méjì tó ti jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tí wọ́n dárúkọ ìjọba alágbádá méjì tó ti jẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ní sísẹ̀ǹtẹ̀lé. Ìjọba alágbádá tó ti jẹ rí, ìyẹn nígbà tá a padà sí democracy àbí, tó ti jẹ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní sísẹ̀ǹtẹ̀lé. Ẹ dárúkọ méjì méjì ní ipa kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ìyẹn ni ìbéèrè tí a jù. Ìkẹta òun wá ní pé ìkejì, ìbéèrè méjì ní àgbéwá, òun ní pé ní orílẹ̀-èdè Nàìjíríà onígbà kan tá a ní ìjọba fìdíhẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ dárúkọ adarí ìjọba nígbà náà, ìyẹn interim government. Ta ni head of interim government lórílẹ̀-èdè Nàìjíríà? Ìyẹn ní ìbéèrè kejì tá a jù sí orí afẹ́fẹ́. Kí ìdáhùn yín kó máa lọ sórí 0905701212081. Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí i, ẹ má bínú, 09057012081. Ibẹ̀ ni ìdáhùn yín ó máa lọ lórí ètò Ká Sálàyé yẹn ní ti Christmas goodie tí a mú wá fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pátápátá tẹ́ ẹ wò wá, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ètò náà àti gbogbo àwọn iléeṣẹ́ tó bá wa dá sí i. Mo sọ, mo ní ẹni ìrẹsì wà ń bẹ̀, èlùbọ́ wà ń bẹ̀, ẹ bá bá dárúkọ ẹ lọ, ìrẹsì ọ̀fadà ni o, ẹ jẹ́ ká máa pè síra wọn.
Oríṣiríṣi ló pé síbẹ̀.
Ó gbogbo ẹ̀ ló pé sí.
Ohun tó máa fi ṣe ara lóore
Ló pé síbẹ̀, èròjà ètò ojú ni, jíjẹ ni, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Aṣàkó síbẹ̀ lóríṣiríṣi. Iléeṣẹ́ Kaftan TV ló ní pé àṣọdúnmọ́dún làwọ̀ àṣọdúnmọ́dún, àṣòròmòrò bẹ́ẹ̀ ni àwọ̀ àṣòròmòrò. Títí ọdún tó ń bọ̀, wọ́n ní pé ó máa tún jù báyìí lọ gẹ́gẹ́ bí ìlérí tí ààrẹ ṣe pé kẹ́ bá wa gbà bó ṣe mọ̀. Àlejò jù báyìí lọ lórí ètò Ká Sálàyé fún ti ọjọ́ ajé tòní. Títí ọjọ́ Wednesday, ìyẹn ọjọ́rú, tẹ̀tún máa bẹ́ẹ̀ mi àtàwọn ẹmẹ̀wà mi pàdé lórí ètò Ká Sálàyé. Àtúntò ilé máa wá lọ́la, ẹ má gbàgbé èèyàn la Tuesday tọjọ́ ajé mi tòní, tọjọ́ Tuesday ilé wọn máa tún ṣe, wọn máa tún ṣe ní Kaftan TV Yorùbá ní ìkànnì 132 132 ní dédé aago 12 sáago 1 ọ̀sán ní àkókò kan náà. Títí ọjọ́ òru tá a máa pàdé, bàbá wa, ẹ bá dágbére ní ṣókí.
Ẹ ṣé o, àjíǹde á máa jẹ́ ẹ̀yin ará ilé o. Ẹ ṣé.
Ire o.
Ire. Ẹ ṣé tẹ́ ẹ nífẹ̀ẹ́ Kaftan TV o.
Yorùbá bẹ́ẹ̀ ni, ẹ ṣe
Tẹ́ tí wọ́n wò wá sí.
Ẹ ọdún kankan náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.